Kò gbé, kò gbé o, òye ènìyàn kò gbé o. Ibi táyé lúgọ sí, ó kọjá òye wa. Ègbé kò gbé, òye ènìyàn kò gbé. Ibi táyé lúgọ sí, ó kọjá òye wa. Ègbé, ègbé, òye ènìyàn kò gbé sẹ́. Ibi táyé lúgọ sí, ó kọjá òye wa. Ibi táyé lúgọ sí, ibi táyé lúgọ sí, ibi táyé lúgọ sí o, ó kọjá òye wa. Kò gbé, ó kọjá òye wa. Ó kọjá òye wa. Ibi táyé lúgọ sí. Ibi táyé lúgọ sí.
Okay.
Ẹgbẹ́, ẹgbẹ́.
Hello?
Hello, Uncle Fọlárìn.
Ìfẹ́, báwo ni? Káàárọ̀.
Mo wà òkè, ẹ káàárọ̀. Mo ní kí n béèrè lọ́wọ́ yín ni pé ṣé ọ̀dọ̀ yín ni Marcus sùn sí lálẹ́ àná?
Ah, omi Marcus?
Yes, Marcus.
Ah, ṣé kò sùn lé ni?
A kò súnlé o.
Ah, ìjọ́ wo ni gbogbo pálapàla yẹn bẹ̀rẹ̀ sí Marcus?
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. Láti ìgbà tí mo ti fẹ́ Marcus, kò rin irú rìn báyìí rí. Ẹ́ àfi tó bá wà out of the town or something, kò rí irú rìn báyìí rí.
Have you spoken to him?
Ẹ mo ti pe nọ́mbà ẹ̀, ó tiẹ̀ kọ́kọ́ ring ring ring, kò gbé. Ìgbà tó yá kò lọ, till now not reachable ló ń sọ.
Have you called his office line?
Mi ò pè wọ́n lọ́fíìsì o, mo ní kí n kọ́kọ́ pe ẹ̀yin náà pé possible kó jẹ́ pé ẹ̀yin méjèèjì jọ wà ní.
No, rárá, àjọ wa o. Friday ni mo ti rí last.
Ẹ bóyá kí n kúkú pe ọ́fíìsì wọn gbà yẹn, àbí?
Oh, no, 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 no. Ìwọ ò ní láti stress ara ẹ̀. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mò ń drive lọ́wọ́ ni, ṣé nǹkan tí mò ń sọ yẹ? So this is what I will do. Màá lọ sí ọ́fíìsì ẹ̀, màá lọ béèrè ẹ̀ ń bẹ̀. So tó bá dẹ̀ ṣe jẹ́, màá jẹ́ kó mọ̀.
Ok, ẹ ṣé, ẹ ṣé gan. Ṣé Marcus fẹ́ pa mí ni? Where is he now? Olúwa wà. Ṣó fẹ́ pa mí ni? Mo ti fẹ́ pè bẹ́ẹ̀. Try his number again.
Kò gbé o, òye ènìyàn kò gbé o. Ibi táyé lúgọ sí, ó kọjá òye wa.
Hello Ìfẹ́. Wo, mo ti wá lọ sọ́fíìsì ẹ o, mi ò rí. Bá àbí ta ti máa ń ṣe fàájì, mo ti wá lọ síbẹ̀, mi ò rí ń bẹ̀. Ibi tí mo tún fi ìpò lè wà, ó ní mo wà ń sìn báyìí, mi ò rí ń bẹ̀ náà. Take it easy, Ìfẹ́. Marcus ò lè sọnù, ìyẹn dá mi lójú. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, èmi máa pe àǹtí Ṣadé lórí fóònù, màá bi wọ́n léèrè bóyá ọ̀dọ̀ wọn ló wà, àbí ṣó ti pè wọ́n tẹ́lẹ̀ ni. O ẹ ò mọ̀ kan, jẹ́ kèmi pé wọ́n gbà yẹn kí n fi confirm bóyá ọ̀dọ̀ wọn ló wà. Ìfẹ́, just take it easy, eh? Take it easy. All right, yeah, I'll call you back.
Okay. Àǹtí Ṣadé. Àǹtí Ṣadé.
Fóònù yín ring, ma. Yes, ma.
Fọlárìn ló ń pè mí. Hello, Fọlárìn.
Hello, ma.
Bó ni ọkọ mi? Ṣàlàáfíà ló wà? Eléyìí tó pè mí yìí báyìí. Ṣé kìí ṣe pọ́ọ̀rẹ́ ẹ̀ tún ti ṣẹ̀ ẹ́?
Ah, rárá o, rárá o. Kò ṣẹ̀ mí. Máa mú kan ní kí n béèrè ni pé bóyá ọ̀dọ̀ yín ni Marcus wà mà.
Marcus? Kò yé mi. Bí ti báwo?
Mo ní kí n béèrè bóyá ọ̀dọ̀ yín ló sùn ni.
Sùn ọ̀dọ̀ mi kẹ̀? Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ìyàwó ẹ̀ ló pè mí láàárọ̀ yìí pé ló sọ fún mi pé àwọn ò rí nílé and all of that, pé kò súnlé.
Kò súnlé? Níbo ló wá sùn? Ìyàwó ẹ̀ pé kò súnlé. Ah, ó wá pè mí pé ṣó sùn ọ̀dọ̀ mi? Àbí? Ìwọ ló yẹ kí n máa bi léèrè. Ṣebí ìwọ lọ̀rẹ́, ìwọ ni kòríkòsùn ẹ̀.
Mo ti wá lọ sọ́fíìsì ẹ̀. As a matter of fact, mo ti lọ sí bar tá ti máa ń ṣe fàájì, mi ò rí ńbẹ̀. Mo dẹ̀ tún ti wá wá síbi tí mo tún fìpò tún lè wà, ibẹ̀ gan ni mo ti ṣe kúrò ńsìn, mi ò rí ńbẹ̀ náà mà.
Ah, Fọlárìn, problem ti wà. Problem ti wà. Ah, o ò rábúrò mi, o dẹ̀ ní kò sí problem. Problem ti ń wà báyìí báyìí. Kó má kó wà délé tó wà nílẹ̀ báyìí ni. Màá dọ́dọ̀ yín sìn. Mò ń bọ̀.
Ṣé kò sí mà?
Ah, kó má bàa sí délé lọ. Wọ́n ní wọn ò rábúrò mi. So kò ní sí, Ọlọ́run ní jẹ́ kó sí ju bí mo ṣe ń fìlì ọmọ kan. Bá mi gbé báàgì brown tí máa ń gbé jáde yẹn. Gbé fún mi. Ah.
Bí wàá ní Marcus wá fẹ́ wá? Ẹ̀ẹ́, Ọlọ́run kò ṣàánú wa.
Ta tún ta nìyẹn? Ah, ẹ má bínú sà. Ah, géètì ló máa pa mí. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ sà. Ah, èmi ò sí nílé láti péjọ́ mẹ́ta. Mo dé ni màdámù. Wọ́n ṣàwà ń ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Ẹ dẹ̀ pẹ̀lẹ́ sà, kú ọ̀rọ̀ èèyàn.
What do you mean, àdẹ̀kọ́ ọ̀rọ̀ èèyàn? Irú kíkí wo nìyẹn? No, báwo lẹ ṣe máa máa kí mi bẹ́ẹ̀ yẹn? Ṣé mi sọnù ni?
Ẹ mọ̀ pé n tó ṣẹlẹ̀ náà ni bí Yorùbá ṣe máa ń sọ lèmi fi ọ̀gá náà ní ìsìn àmọ́ ibi tọ́wà kan máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ pé kọ́lọ́run má jẹ́ kẹ́mi sọnù ni.
No, tí Yorùbá bá ń sọ bẹ́ẹ̀ yẹn, ẹ má bẹ́ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mi ò like it. I don't like it.
Ẹ má bínú.
Àwọn ayọ̀ yẹn sọ pé ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ṣé mo pé Ọlọ́run máa kárí kò ṣe dáadáa? Ẹni tó bá kú náà máa ń kí bẹ́ẹ̀ náà.
Okay.
A lose èèyàn náà.
Ok, ẹ má bínú.
Yeah, it's okay. So nǹkan tẹ́yìn ń try láti sọ ń sìn ni pé ẹ̀yin ò sí around.
Yeah, láti bí 4 days ago, ìyàwó yín bímọ. So CS gan ló fi bímọ yẹn. Mo ṣe wàhálà gan àti náwó náwó gan, so a dẹ̀ gbọ́dọ̀ máa ṣe kò mọ̀, so mo á take excuse náà lọ́wọ́ ọ̀gá. Àwọn gan mo dágbére fún ìgbà tí mò ń lọ pé mo fẹ́ lọ ṣe kómọ. So 4 days ago ni mo ti lọ. Ìkẹ́ ìjẹta la ṣe kómọ. Saheed Akórèdé ni orúkọ ọmọ. So mo ṣáà ṣe dé, madam ṣáà explain everything. Mo ṣáà kàn ṣe why, why? Oh, even up till now I'm still in shock.
Tí ní mi yẹn, that's by the way. Ọ̀gá yín tẹ́ sọ pé dágbére fún kó tó di pé lọ sí kò mọ̀. Maybe in the middle of the conversation, bóyá ẹ̀yin àti ẹ̀ discuss anything, bóyá ó sọ fún yín pé òun fẹ́ débì kan or something. Ṣé kò bá yín sọ nǹkan kan kó tó di pé ẹ̀yin lọ fún kò mọ̀ tẹ́ sọ pé lọ ṣe?
Ẹ ṣe mọ̀ pé ọ̀gá pọ̀ oríṣiríṣi. Ọ̀gá mi máa ń ní relationship pẹ̀lú ọmọọṣẹ́, but èmi àtọ̀gá, lẹ́yìn kí n ṣí gate, tán bá fẹ́ bí mi nìkan kan bí mi, èmi àti wọn á sọ̀rọ̀ rí ọ̀rọ̀ pàápọ̀. It's not wọn ṣọ́ tó tolerate ọmọọṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sà. So we are not talking terms.
Ẹ same talking terms. Ọ̀gá tó ń bá yín ṣiṣẹ́, tó ń sanwó oṣù fún yín. Anyways, ṣé Ìfẹ́ wà nílé?
Ìfẹ́?
Mummy, madam.
Yà, wọ́n wà nílé.
Okay, all right. Ṣé àfẹ́ ṣe ibi tó fi yín sí?
Kí ni èjì ẹ̀ tó lọ rán bàbá rí gáàsì? Àgbọ̀ ẹ dúró o. Ṣé kí ni ìdágbà tó ẹ pọ́n program ẹ̀? Ó ṣe tẹ́gbà tí mi ìsínlẹ̀ lọ́gàá sọnù. Ah, Ọlọ́run kó gbà lọ ẹni tó ń ṣọ́ ni tá a ṣọ. Who could have cash carry him? Wow.
Uncle Fọlárin.
Ìfẹ́, alpha.
Ẹ báwo ni ṣe gbúrò ẹ?
Ah, mi ò gbúrò ẹ o. Nǹkan tí ẹ jókòó náà. Gbogbo ibi tí mo ti lè wá lọ ni mo ti wá lọ. Mi ò rí. Ó dẹ̀ mọ̀ pé àjù méjì báyìí lọ tajọ́ ń ṣọ̀rẹ́. Èmi àti ẹnìkan náà lájọ́ ń ṣọ̀rẹ́.
Dáràn.
And mo tún ti pe àǹtí ẹ̀. Àwọn náà sọ pé àwọn ò gbúrò ẹ̀.
Ẹ àti ẹ̀ láwọn ò gbúrò ẹ̀?
Wọ́n láwọn ò gbúrò ẹ̀.
Ah, èmi bá mi, ọkọ mi dà
Àwọn náà ní pẹ́. Àwọn náà ló dé.
Àbúrò mi dà? Fọlárìn. Ìfẹ́.
Yes, ma.
Àmà ní rógún ẹkùn. Ìgbà wo ló ti gbúrò ẹ̀ last?
Hey, baby. How's your day going? Rice, ẹ̀fọ́ rírò pẹ̀lú ẹja ọsàn. Hello, are you there? Ah, kò sí goat meat nílé o. Besides, ṣebí wọ́n ló sọ pé o fẹ́ jẹ ọsàn? Okay. No problem. Mo dẹ̀ múra. Mo gba supermarket yẹn lọ, mo lọ ra goat meat. Mo padà délé. Mo dáná. As a matter of fact, mo ti set table, expecting him to come. Goat meat náà ló wà lórí table bẹ́ẹ̀ yẹn látànà.
Hey. Ah, ibo ni Marcus lè wà báyìí torí Ọlọ́run?
Don't know.
Fọlárìn, jọ̀ọ́, gbà mí nítorí Ọlọ́run, ṣàánú mi. Ah, ọ̀rẹ́ ẹ̀ ni, kò ní kò sún ẹ nítorí Ọlọ́run. If there is anywhere tí Marcus yẹ kó wà, ọ̀dọ̀ ẹ ni. Jọ̀ọ́.
Àǹtí, gbogbo ibi tí mo mọ̀ náà ni mo ti wá lọ. Mi ò rí i. You know what? Mo feel pé ká lọ sí station, ká lọ report.
Ẹ ó yá, ó yá.
Yeah, we'll just go there and file for missing person report.
Missing person? Is my husband missing already?
Ife, at this point, you need to be calm because we have to do everything to look for him. Eh? So let's just go to police station and file for missing person report. That's the only thing tá a lè ṣe nísìn.
Wo Fọlárìn, gbogbo nǹkan tó bá ti wù yín ni kẹ́ ṣe. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, bá mi wá àbúrò mi. Please help me. Àbúrò mi ò gbọdọ̀ sọnù, Marcus ò gbọdọ̀ sọnù o.
Kò ní sọnù lágbára Ọlọ́run. So I feel that
Ọkọ mi dá, ọkọ mi dá, bá mi wá.
Let's go, please. Let's go.
Ọkọ mi.
Mo ti fẹ́ ṣí. Ah.
Ìwọ́dà, come here.
Ẹ káàbọ̀ sir.
Come here. Come here. Sórí ẹ dàrú. Sórí pé mo ń pè ẹ ni.
Okay, sir.
Larry, do you have an idea how long you've kept me waiting outside? I was honking. Mo ń tẹ́wọ̀n látàárọ̀. Mi ò rẹ́ anybody to attend sí mi. Kí ló ṣẹlẹ̀?
Sorry, sir. I didn't hear you honking, honking. Gbọ́ pé honking because I was mo wà ní toilet. Kan tó ṣe mí pé àárọ̀ ìgbà tí mo wá oúnjẹ òòjọ́ mi tí mo fẹ́ jẹun, mo ò rí oúnjẹ kankan. So woman tó wà next tiẹ̀, òun nìkan ló dáná. So tí bá dẹ̀ ti jẹ̀wà lọ́wọ́ ẹ̀, ó máa ń da gbogbo life mi rú. Àmì ó máa ń da gbogbo system mi rú tó àdìdé. So mo wá wà press nínú toilet. So mi wá gbọ́ pé ẹ̀ honking, sir.
Okay. Ó jẹ wà, ó jẹ kíní kan, ó wá dánú ẹ̀rọ, ó jẹ́ kó máa yàgbẹ́. So torí pé o lọ sí toilet yẹn sìn, o wo time kó wo pé àsìkò ti tó fọ̀gá láti dé, kó dúró sẹ́nu gate yẹn, kí ìgbẹ́ tó ń gbọ̀n ẹ tí kó má gbọ̀n ẹ lọ ọ̀run àbí kó má gbọ̀n ẹ lọ lé yín.
Mi nago, sir. I was with time, sir.
O ò lágo.
Yes, sir.
O ò lágo. Láre, o ò lágo. Okay, no problem.
Sorry, sorry, sir.
I've told you many times. Tí n bá tó gbọ́ sorry lẹ́nu ẹ kí n tó kúrò níbí báyìí, ilẹ̀ máa ga jù ẹ lọ. Are you okay?
I know, sir.
Come here. Súnmọ́ mi níbí.
Ah.
Come here.
Wọ́n ní pé kí n má sún mọ́ yàn lọ́dún, ẹ jẹ́ kí n dọ̀bà.
Tí n bá súnmọ́ ẹ bẹ́ẹ̀, ilẹ̀ á ga jù ẹ lọ. Come here.
Ah, ẹ má jẹ́ kí n come.
Come closer.
Ẹ má jẹ́ n come, sir. Ẹ má jẹ́ n come.
Láre.
Sir.
Come here. Come here now. No, kí ni problem ẹ? Kí ló ń débi kòkòrò? Dúró dáadáa, dúró dáadáa, dúró dáadáa. Kọ́ ẹ wálẹ̀, kọ́ ẹ wálẹ̀. Ṣe bí ológun. Ṣe bí ológun. Ṣe bẹ́ẹ̀ rí, ṣe bẹ́ẹ̀ rí. Ọ̀dẹ̀ amukumẹ́kọ̀ọ́ òpònú aláìnílàákàyè. Gbogbo nǹkan tó yẹ kó ti fi ọjọ́ àárọ̀ ẹ̀ ṣe tí kò ṣe, òun ló fẹ́ ló padà wá fẹ́ máa fi ọjọ́ alẹ́ ẹ̀ ṣe. Ọ̀dẹ̀. Dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ wípé mo ní bàbá tó mọ iyì ọmọ, tó jẹ́ kí n máa ṣàpọ́nlé fáwọn bàbá. If not so.
Ọ̀gá yìí ló máa pa mí. Ẹnu iṣẹ́ ọ̀gá yìí ló fẹ́ pa mí. Wọn ti gbà mí sí BP mi á ti wà ní 245 by nísìnyí báyìí.
Oh, babe. I
Ibi táyé lúgọ sí, ó kọjá òye wa.
Baby.
Ibi táyé lúgọ sí.
Baby, kí ló ṣẹlẹ̀?
Kí ni mo sọ fún ẹ wípé ó ṣẹlẹ̀?
Ìgbà tó dé, mo rí pójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́. Ó ní mo ṣe ní kí n béèrè pé is everything okay?
So I don't understand. Kí ni problem ẹ pẹ̀lú wípé ojú mi kọ̀rẹ́ lọ́wọ́? Because kò yé mi.
Okay, I'll just go set the table.
You dare not! Oh, wàá fi mi sílẹ̀ sórí ìdúró nígbà tí mò ń bá ẹ sọ̀rọ̀. Ọkọ ẹ, olówó orí ẹ, the king of this palace is talking to you. Ó fẹ́ walk out on me just like that. Wàá dẹ̀ fi mí sílẹ̀ sórí ìdúró. No, I don't understand. Who is women like this?
Babe, I understand the fact that you might have had a really bad day at work, and I'm sorry.
That is the problem. That is where the problem always come from. Why tó jẹ́ pé all the time, I am sorry, I am sorry, I am sorry every day.
O ní statement èmi, o ní lines èmi, o lọ́rọ̀ èmi lẹ́nu ni. What is your problem?
But babe, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò tó bó ṣe ń ránṣọ.
See. Let me tell you. Listen! You will not tell me how to react to my anger. Okay? See, àwọn neighbors. Jẹ́ sọ̀rọ̀! Àwọn neighbors wọ́n máa gbọ́ gbogbo bó ṣe ń pariwo, wọ́n sádàbẹ́ pé mi la já èmi lẹ́nu wọn ní mọ̀ pé wọ́n ní ọ̀dẹ̀ òpònú amúkú mẹ́kọ̀ọ́. Ṣé mo pé mo ṣe mistake? You are my biggest mistake. Tí ẹ tí
A ti gbọ́ gbogbo nǹkan tí ẹ sọ. Madam.
Yes.
Who is Mr. Marcus?
He's my husband.
Mo mọ̀ wípé ọkọ yín ni wọ́n jẹ́. Àmọ́ nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni wípé irú èèyàn wo gangan ni Mr. Marcus?
Marcus is a great guy. A loving husband. Ó nífẹ̀ẹ́ mi. Èmi náà nífẹ̀ẹ́. Bó ṣe ń kẹ́ mi, bẹ́ẹ̀ ló ń gẹ̀ mí.
Ṣùgbọ́n ẹ máa ń níjà lẹ́kọ̀ọ̀kan.
Àwọn ló súnmọ́ ẹnu jù. Ṣùgbọ́n bí wọ́n ṣe súnmọ́ ara wọn tó, wọ́n máa ń jà. Fine. Èmi àtọkọ mi máa ń jà. But tá bá jà, a máa parí ẹ̀ tí etí kẹta ò ní bá wa gbọ́ sí i.
Bí àwọn kan ló máa ń fa ìjà yín?
Oríṣiríṣi nǹkan ló ń fàjà láàrin lọ́kọláya.
Okay. Mr. Folani, that will be all for now. Yeah. So ẹ lè continue láti lọ publish missing report yẹn. Àwọn náà máa bá iṣẹ́ wa lọ. But tí a bá tún ní anything láti fẹ́ béèrè, bóyá lọ́wọ́ yín tàbí lọ́wọ́ títí madam, a ní hesitate láti tún kàn sí yín.
Thank you so much. Thank you so much, officers. Ẹ ṣé gan-an.
Ẹ̀yin ọlọ́pàá, please, gbogbo ipá tẹ́ bá mọ̀, ó ní kẹ́ ẹ sá láti rí wípé ẹ rí ọkọ mi.
Madam, you need not to worry. A máa gbìyànjú àti máa ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Thank you.
Okay, àwọn lọ nìyẹn.
Ó kọjá òye wa. Ibi táyé lúgọ sí.
Ẹ ṣe rí ọ̀gá wa, tó bá sọ pé èèyàn jẹ́jẹ́ tí ò fẹ́ wàhálà, tí ò fẹ́ nǹkan kan, ọ̀gá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀, wọ́n máa pé jẹ̀jẹ̀ lọ́mọ Èkó ń lọ, jẹ̀jẹ̀ lọ́mọ Èkó ń lọ, ọ̀gá ló ń jẹ́ bẹ́ẹ̀. Níjọ́ tí mo ti mọ̀ wọ́n, bí bábì sọ pé kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú lẹ́nu ẹ̀rí tó fi sọ qualify Jésù yẹn, bọ́gà ṣe ni wọ́n ń bínú, wọ́n ń jà, wọ́n ń ṣẹ́ anything. Mo lè sọ pé tó bá pé word and opposite, opposite wọn ló máa jẹ́ Portable. Ẹ̀rùn pé Portable like wàhálà gan-an, ọ̀gá ò like wàhálà, wọn kì í bá wọn jà, wọ́n ń fa anything. He's a very quiet man, very gentle man, he's a no noise man. So ohun tí mo mọ̀ ń pa wọn nìyẹn sá.
Okay. So tí n bá wá ní kí.
Kí ni nǹkan tí ẹ ti experience láàrin ọ̀gá àti ìyàwó nǹkan?
Ah, ọ̀gá àti ìyàwó wọn la lè máa pè ní ìfẹ́ pàdé, ìfẹ́ dán. A lè fi wọ́n ṣe àkàwé ìfẹ́. Tó bá ń kọ́ ọmọ ní school pé, "Give me one example of love," ọ̀gá àti ìyàwó wọn ni. Ṣẹ́ríkà ní sinna ṣe fẹ́ ṣe fídíò ẹ̀ soundtrack ẹlẹ́yẹlé wọn ò bá ọ lọ yẹn, ọ̀gá àti madam náà máa lò. Ìfẹ́ ààrẹ wọn, very mutual love ni. Wọn ń jà, wọn ń bínú. Ẹ mọ̀ pé marriage máa ní there is ups and down. Ẹ bóyá wọn máa disagree to agree, wọn disagree, always agree on point. Àwọn méjèèjì wọn like ara wọn. Ẹ pẹ̀lẹ́ sá. Then ẹ jọ̀ọ́, ẹ má bínú sá, there is one thing tí mò ń rò, ẹ má bínú.
Bí kíni?
Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ṣe ń wo ojú yín yìí, mi ò nídìí orúkọ yín, but mo ń fipọ̀ ọmọ Yorùbá lẹ máa jẹ́. So níbi tọ́rọ̀ yìí dé yìí, ẹ má bínú sá o. Mo fi pé ẹ ṣe jẹ́ ká, èmi rò bóyá ká tẹsẹ̀ lébọ̀ bí kéèyàn jáde sí nǹkan ẹ̀, bí ọmọ jáde jáde.
Ẹ̀yin máa ń jáde sọ̀rọ̀ ara yín gan.
Ọmọ Ìjẹ̀bú ni mí. Ah, Ìjẹ̀bú, daddy mi. Ìjẹ̀bú.
Sáàdì Bo ní Ìjẹ̀bú?
Daddy mi Ìkìjà, mummy mi Ọ̀sọ̀sà. So mi ìjìnà sílé. Ẹ mọ̀ pé mi tí wọ́n á ń gbé ní side ẹ̀ pápá, so kí n kàn gbẹ̀yìn mọ́tò 800 ló máa gbé mi délé. So anything tí n bá need, mo máa get ẹ̀. Yes.
Ìyẹn ni pé ẹ gbówó gan méjì wáyé.
Mo gbó lẹ́nu, mo gbó lẹ́nu bí ajata. Mo ń ṣe burúkú ògùn mi wá. Ṣe rí, age of 9 ni mo wà lọ́dọ̀ grandpa wa tí wọ́n ti máa ń bu ẹbú sí mi lọ́ba àfẹ́ káláyé ń fẹ́ náà ràn kárí lóhùn ràn nǹkan kan bẹ́ẹ̀, àwọn nǹkan tó máa yẹ kán máa like yàn. Age of 3 ni mo ti mu schnapps, tí mo ti máa ń fi schnapps ló ṣe pé mo kọ́ jẹ àṣejẹ ẹlẹ́yẹlé tí mo jẹ tán. 3 years mo wà, mo jẹ àṣejẹ ẹyẹ white, mo jẹ tán, mo á mu gógóró yẹn sí, mo dẹ̀ bí. So mo àmọ́ ń ṣoògùn gan ọlọ. So mo ìwà mi ń fowó ṣoògùn, máa kàn lọ́wọ́ nú gbójà ìwé nǹkan kan bẹ́ẹ̀ ni tí màá máa ṣe fúnra mi.
Ká gbà pé èèyàn tiẹ̀ wá ṣẹ̀yìn, tẹjọ ní bí èdè àìyedè, ó mi pé kò náà ju 1.5 lọ láti bá tẹni ẹjẹ́ nìyẹn.
Ẹgbẹ́, due to the situation of the country nísìn, price ọ̀ka tó ní àṣẹ lẹ́nu, orí ọ̀ka tó ní àṣẹ lẹ́nu, price ẹ̀ ló máa determine. Ó ti pẹ́ tí mo ti ṣiṣẹ́ yẹn, so mi ò mọ ẹ̀ tó ń tà ń sìn. Bóyá tá a bá ra orí ọ̀ka tó láṣẹ lẹ́nu yẹn, a kàn máa ra nǹkan 300 sí. Tí n bá parí ẹ̀ tán, a máa sọ àwọn gbólóhùn kan sí tí eyín tó wà ní ara ọ̀ka yẹn, ó máa jáde pẹ̀lú ìfẹ́ tí bá fà tó bá sún ẹni iwájú rí báyìí, ọ̀run làlà.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ látàárọ̀, ó túmọ̀ sí pé ẹ máa ń tójú bọlé kiri.
Èmi mo lójú mi tí mò ń ti bọ̀, mo máa ń jáde sọ̀rọ̀ ara kí pé mò ń tójú bọ̀ lé yẹn bígbà tí èèyàn ń pọkúns bọ̀, mo ń jáde sọ̀rọ̀ ara mi ni mo ń sọ fún yín.
Irú ìjáde wo ẹ là á?
Ìjáde spiritual. Mo mọ àwọn babaláwo gan sa. Ah.
Oh.
Àmọ́ náà pásítọ̀ náà bọ́ mi ń lọ ọ̀dọ̀ wọn ta, because ẹ̀wọ̀n pàwọn máa fẹ́ máa sọ pé ká máa dúró de Ọlọ́run, pé ká fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ bọ̀. Àwọn babaláwo yẹn bá ti pé eléyìí ògùn yìí sì ó jẹ́ bí idán, so àwọn yẹn mo ní wọn five.
That means pé bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ tẹ́ ti jáde tán ní ẹ nídìí èèyàn, ẹ wá ní bóyá kọ̀gá sí i débẹ̀, wá lọ ń bọ́ sí lílò.
Bí ìgbà tí mo lo ọ̀gá àbí wọ́n lọ ṣe onídùúró fún mi, ọ̀nkú, gbogbo nǹkan tẹ́lẹ̀ bá ń ṣe, kó máa fi bẹ̀rù Ọlọ́run sí. Ẹ̀yin kọ́ lọ ẹ tọ́ bọ̀ mí lẹ́nu báyìí tí mo fi ń ṣàlàyé fún yín. Ọ̀gá ò lẹ́sẹ̀ kankan tó ṣẹ̀ mí. Tó bá dẹ̀ ṣẹ̀ mí náà, mi kì í ṣe oògùn tó bá ti ní pàtì èèyàn nú. Bí wọ́n bá buṣẹ́ fún yàn, ẹ̀ bá ń gbọ́ orí gbígbẹ o, lọ́pọ̀ orí tútù wà, àtorí gbígbẹ o, àtorí tútù, mi kì í débi orí. Anything tó bá ti jọ mọ́ àwọn ẹ̀yọ́nú kéékèèké, I don't do it. Kí ni mo fẹ́ lo ọ̀gá fún? Ok, ẹ má bínú, mẹ́jọ mọ́ ijó yìí, mo jọ ẹni tí ó ti lo èèyàn báyìí.
Nǹkan sórí. Iṣẹ́ tiwa ní ká wá wọn. Èmi dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run máa fún wa rí.
Ọlọ́wà fún wa rí. Tá a bá tún ní ìbéèrè kankan, a máa tún pè yín. Tó ti gbọ́, kí ni orúkọ yín sà?
Ẹ Abíọ́dún Lánre, bọ̀tọ́ máa ń pè mí ní Abbey Lánre.
Christian ní ẹ̀?
No, Christian. Ṣé Christian ni mi ṣá? Ok, ká ṣàṣọ pé Christian tó mo ní fá náà, mo máa ń lọ ọdún fá.
Kò sí wàhálà, ẹ ṣé gan, àtúmọ̀ kàn sí. Let's go.
Ẹ kú iṣẹ́ sà.
Thank you.
Mr. Abbey, ó dàbọ̀ sà.
Ẹ fi Lánre sí.
Èèyàn ògógó.
Okay. Kẹ́ lọ́jọ́ rere.
Àtẹ̀yìn náà. Ah! Ọlọ́pàá ń pa irọ́. Ah! Ó tiẹ̀ tó máa ń kejì tí wọ́n dán rí ẹ̀, ó ti ṣe ogun wéré. Ṣé iṣẹ́ ọlọ́pàá náà ló máa kàn dán rí báyìí? Bí wọ́n ti ní kinní kan ṣe ẹ̀ máa ń kórí ẹ̀ ṣá máa fèsì kátàrí ẹ̀ kó máa fèsì oòrùn every time bí wọ́n máa fi máa fún ní promotion ni. Wèrè ti ṣe ogun, ó wá ń gbẹ̀mí bí ẹ̀mí ń ṣáájùn, mò ń ṣáájùn. A máa fogun rán ara wa pa ni. Iṣẹ́ náà, èyí iṣẹ́ ọlọ́pàá wọn ò mọ̀ dáadáa. Ṣé security consciousness ẹ mọ̀ pé ẹ̀kẹ́ ti gate ẹrú yín lẹ filẹ̀ fún.
Fọlárin, kí wá làwọn ọlọ́pàá sọ báyìí?
Kò sí nǹkan kan tí wọ́n sọ. Wọ́n ní pé kò sí any accident ní along the axis tó máa ń gbà. Kò dẹ̀ sí any news of kidnap.
Ọlọ́run má jẹ́ kí n fojú sunkún àbúrò mi, Ọlọ́run máa ṣàánú mi.
Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ẹ̀.
Kí la wá fẹ́ ṣe báyìí?
A máa máa fàdúrà ran àwọn ọlọ́pàá lọ́wọ́ náà ni, because àwọn tí ń ṣiṣẹ́ tiwọn, so káà náà dẹ̀ máa gbàdúrà.
Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run máa bá mi ṣe Marcus ní rírí. Ọlọ́run bá mi ṣàbúrò mi ní rírí o.
Àmín, àmín, àmín. Ẹ wo reason tí mo ṣe ní pé kí n yọjú sí yín nìyẹn mà, pé kí n lè ṣàlàyé ibi tí nǹkan dé dúró fún yín mà. Yes ma.
O ṣé, o ṣé Fọlárin, o kú àdúró tì.
Yes ma.
Ọlọ́run ní jẹ́ ká fi irú ẹ̀ san, o ṣé o.
Àmín o, àmín, àmín.
O ṣé gan-an.
Yes ma.
God bless you.
Amen.
Jẹ́ kí n bá ẹ oúnjẹ.
Àánú, ẹ má worry, ẹ ṣáà jẹ́ kí n máa lọ.
O ṣọ́ omi, bó tiẹ̀ jómi tútù díẹ̀ náà.
Mo wà okay ma, mo wà okay ma.
O ṣé, o ṣé ọkọ mi.
Yes Yes ma.
O ṣé gan-an.
Hi, darling. Are you good? Oh, you're tired. I know. Let me show you something. See. Good morning, babe. Káàárọ̀.
Kí ló ṣẹlẹ̀? Ìwọ ò jẹun ni?
Mi ní appetite.
Okay then. What are you still waiting for?
Mo ní kí n sọ fún ẹ pé mo máa lọ sọ́dọ̀ mọ́mísí ní weekend.
Is it weekend already?
No.
Nǹkan tó fẹ́ ṣe ní weekend ló ń sọ fún mi ní àárọ̀ Tuesday.
Ìwọ náà ló sọ pé whatever tí mo bá fẹ́ ṣe kí n máa sọ fún ẹ ahead.
Ṣé o mọ̀ pé tí n bá sọ fún ẹ pé ọ̀dẹ̀ ni ẹ́, tí n bá sọ pé o daft, á dàbí ẹni wípé mò ń bú ẹ. Ṣé o máa ń ronú ṣá? Oúnjẹ tó serve gan mi tí ì jẹ́ débi kan, ó ti ń fi ọ̀rọ̀ weekend lọ mí láàárọ̀ kùtùkùtù Tuesday. Ah, bóyá kó kúkú pack ẹrù ẹ̀ kó lọ máa gbé lọ́dọ̀ mọ́mísí ẹ̀ ń gbà yẹn.
Má bínú.
Don't say that. Don't.
Ibi táyé lúgọ sí o, ó kọjá òye wa. Kò gbé, ó kọjá òye wa.
Ó kọjá òye wa. Ibi táyé lúgọ sí. Ibi táyé lúgọ sí. Ó kọjá òye wa. Ẹgbẹ́ ẹgbẹ́.
How long are you going to continue like this? Ọjọ́ wo gangan ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣó dìgbà tó bá pa ẹ́ sínú ilé ni? Mo pé Ìfẹ́dàpọ̀. Èmi àti ẹ̀ máa ti ń bá ọ̀rẹ́ wa yìí pọ̀, ọjọ́ máa ti pẹ́ díẹ̀. In fact, a lè gbéra wa lọ́rẹ̀ẹ́ mọ́. Bí ọmọ ìyá la ṣe jẹ́ síra wa. Wọ́n dẹ̀ máa ń sọ pé òkú ò kì í fara pamọ́ fẹ́ni tó bá máa wẹ̀. So tell me, nǹkan tó wà ní ọ̀rọ̀ yìí, jẹ́ kí n mọ̀. Ó dà, ṣé o ti ṣe ẹlẹ́ṣẹ̀ kan ni? Bóyá ó ti ká ẹ tó ń cheat. Eh? Ìfẹ́, ọ̀rọ̀ ẹ kò kọ́ leléyìí o. Stop crying. Eh? Mo kò fẹ́ mọ̀ ní so that a máa bá ẹ bẹ́ẹ̀ kó yé fìyà jẹ ẹ́. Torí ìfẹ́, ìyà yìí pọ̀ o. Ah, ìyà yìí pọ̀ jù o. Ọlọ́run fìyà jẹ yékè náà. Ìfẹ́, please, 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 stop it. Stop crying. Stop crying, Ìfẹ́. Please. Ọlọ́run ní fìyà jẹ.
Fọlárin, I'm around club lálẹ́. Yeah, I will come out. All right, now take care. Bye bye.
Babe.
Yeah. Yeah?
Mo rí alert ₦1.5 million.
Okay.
What is it for?
Ṣé kí n ṣe wọ́n ló sọ fún mi wípé o fẹ́ lọ kí grandma ní weekend?
Oh, wow. Thank you. O ṣé gan.
I don't know why you're thanking me. And I don't know why you're asking nǹkan tí owó yẹn wà fún. Torí tó bá yẹ pé o láròjinlẹ̀ tó máa ń ro dáadáa ni, tó dẹ̀ máa ń farabalẹ̀ ka nǹkan, wàá rí i pé nínú narration yẹn mo kọ síbẹ̀ wípé this is for your mother's treatment. I stated that clearly, mo sọ. But no, you'll be here asking silly, dumb ass questions. Àwọn ìbéèrè tí ò mọ́pọ́lọ́, àwọn ìbéèrè tó kó yẹ kó ti discover fúnra rẹ̀, wàá máa béèrè.
Anyways, thanks for the money.
Don't thank me! Kí ni problem ẹ náà? Mo ń ṣojúṣe mi gẹ́gẹ́ bí ọkùnrin ni now. You don't need to thank me. Ṣé gbogbo nǹkan ló máa sọ pé thank you, thank you, thank you, thank you? Ṣó fẹ́ dúpẹ́ lọ́wọ́ mi pa ni? Anyways, I don't to be ranting. Question tí yẹ kó ti answer sí. Anyways, I'm done with this conversation. Now!
Okay.
I don't know why. Àwọn ìbéèrè tó yẹ kó ti rí, kó ti understand. Mo doubt bóyá ilé ìkàwé. Torí tó bá jẹ́ pé ó kàwé ni, á ti farabalẹ̀, á ti wo narration yẹn pé, ah, ẹni tó send owó sí mi, ó ní kankan tó fẹ́ sọ. Á ti mọ̀ pé Jesus Christ, á ti rí narration yẹn bẹ́ẹ̀. But no! Òkè ni. Àti kó máa sọ àwọn, kó máa béèrè silly questions. Àwọn ìbéèrè àpọ̀dà. Very soon, sìn á ní alóhùn náà ìyàwó lé. Àwọn obìnrin tán tó relé ọkọ.
Ọ̀gẹ̀dẹ̀ wọn ń bàjẹ́, wọn ló ń pọ́n.
Ayò tán wá bẹ́kùnbẹ́kùn.
Idiot!
Asọ̀rọ̀ àwàdélégbò tó ń jẹ ṣinṣin. Asọ̀rọ̀ àwàdì kòkò tó ń ṣe ṣú. Odò àgúnyán.
Mọ́mì.
Ariwo wa tayọ. Àrínú ròde kan ò sí.
Mọ́mì. Ẹ ra mà.
Torí náà láyé fi ń jáyé.
Ọkọ mi. Ọmọọlá. Ẹ ra mà.
Ṣàlàáfíà ni?
Adúpẹ́ mà.
Gbogbo ilé ńkọ́?
Adúpẹ́, adúpẹ́. Yes ma, mo ti bá yín ra oògùn yín àti àwọn provisions kọ̀ọ̀kan tẹ́ máa need ká tó máa lọ fún check up yín.
Ó ṣé ọkọ mi. Ọmọ á tọ́jú wọ náà. Ọmọ á ṣèkẹ́ ẹ. Wọ náà á ráàánú gbà. Ọmọ olóore o. Ọkọ mi, bá mi kí ọkọ ẹ. Àwọn àgbà bọ̀ wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe mí.
Bẹ́ẹ̀ ni mà.
Ní mò ń rọ́wọ́ ẹ̀. Ó kú gbogbo ìgbà mi.
Mo ti gbọ́.
Òun náà á dàgbà.
Àmín.
Á dògbó. Á tó ń tágbà ń ṣe.
Àmín, mọ́mì.
Ó ṣé ìyá mi.
Àdúrà tẹ́ ṣe yẹn náà ti tó. So kí làwọn nǹkan tẹ́ máa fẹ́ kí n sáré bá yín ṣe ká tó máa lọ fún check up yín?
Kò fẹ́ẹ̀ sí. Torí ọmọ tó gbà fún mi tó ń tọ́jú mi.
Bẹ́ẹ̀ni.
Àná ló wá ṣe gbogbo ohun tó yẹ kó ṣe. Ó sì fọ gbogbo abọ́, ó sì fọ gbogbo aṣọ mi, ó sì tidy up gbogbo everywhere. Not really, kò sí nǹkan tó lè bá mi ṣe.
Ó dáa. Ó dáa ń gbà yẹn.
Ó ṣáà ti rán owó ńṣẹ́. Ó ló ti rán owó ńṣẹ́, kò sí ní tó fẹ́ bá mi ṣe.
Bẹ́ẹ̀ni, mọ́mì,
Kò sí máa wá mọ ọmọ yẹn o. Àná ló bá mi ṣe ọbẹ̀ tuntun.
Irọ́ ni o.
Tí mo ra àmàlà sí báyìí, ó mú jẹ tán lèmi náà ní kí n fẹ̀gbẹ́ lélẹ̀.
Ah, ah, ẹ kú gbádùn.
Ìgbádùn ni oúnjẹ ọmọ ni ọkọ mi. Ìwọ náà á jẹ́ àjẹpẹ́pẹ́pẹ́ ni. Ó ṣé ọkọ mi. Kó dẹ̀ máa wo ọmọ dáadáa lọmọ yẹn. Ó mọ̀ tọ́jú àgbàlagbà. Bá mi máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Mo ti gbọ́.
Ó ṣé ìyá mi.
Máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ kí n sáré gbélé wọlé ká wá máa lọ fún check up.
Ó ṣé ọkọ mi. Kó bá ń gbé handbag mi kékeré yẹn náà bọ̀ lórí bẹ́ẹ̀dì.
Ah ah, ẹ tún fẹ́ gbé handbag lọ hospital.
Ẹ má lè rí nǹkan kan àwọn oògùn mi sí ni. Ó ṣé ọkọ mi.
We are looking for you. But trust me, we are not going to see you. Oh, wọ́n wò pé ṣé mo fẹ́ pa ẹ́? Yes, ọkọ mi. I want to kill you. But you know what? Mi ò ní pẹ́ bẹ́ẹ̀. I'm gonna kill you gradually. Máa pa ẹ́ díẹ̀, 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 díẹ̀.
Sùúrù tó lọ́jà ló lè sòkúta jìnnà. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Àwẹ̀ kí ló dé tó ṣe sùúrù? Mo ní sùúrù tó lọ́jà làwọn àgbà kò lè sòkúta jìnnà. And what an old man will see while sitting down. Bọ́mọ kékeré gorí igi ìrókò kò lè rí. Àbọ̀ ọ̀rọ̀ lásán fọ́mọlúwàbí, tó bá dénú ẹ̀ yóò dòdìndín. Ẹ̀yin ọmọdé Ìsẹ̀yìn, ẹ mọ́ bá ẹ jẹ́. Orí bíbẹ́ kọ́ lóògùn orí Fífọ́. Níbo láyé yìí wá ń lọ? Níbo láyé yìí wá ń lọ? Ọmọ bàbá ṣẹ́só. Ìyá fọmọ rúbọ. Ọkọ ń ṣèkà fáyà. Aya hùwà ibi sọ́kọ. Ó dorí kodò, ó dorí kodò, ayé dorí kodò.
Mr. Marcus is a great guy, but he's a psychopath.
Ó dorí kodò, ó dorí ayé.
Kí ló tẹ look surprised? Ṣé kò sẹ́ni tó ti sọ fún yín ni?
Ẹ má worry. Mo kàn feel pé ṣó lè sọ àwọn nǹkan tó rí fún wa tó fi lérò wípé psychopath ni Mr. Marcus.
Sherry, human psychology ni mo study in school. So I know a psychopath when I sight one.
What is this? No, what is this? Kí lélẹ̀?
I'm sorry, sir.
Stop saying sorry. Sorry at any slightest mistake. Kí ló ṣẹlẹ̀? Sorry, sorry, sorry all the time. Are you daft? Ṣọ́ dẹ̀ ní ẹni. You had 2 good hours to prepare a wonderful and amazing report, and this is all you could come up with. Tó o bá rẹ́ni sọ fún ẹ, ó yẹ kó lọ gba refund ní yunifásitì tó lọ ní o. Nítorí mi ò mọ bí graduate ṣe máa ṣe léyìí. Ó kọ gbogbo nǹkan, ó dàbí iṣẹ́ ọmọ primary school. Report, ordinary report. Àwọn parent ẹ ti fowó jóná. In fact, mi ò mọ báwọn iṣẹ́ àṣìṣe tó fi employ ẹ. CV ẹ máa question ẹ.
Sir, mo sọ fún yín, considering the time frame, the 2 hours was really a short time to prepare the. I'm sorry, sir.
Are you telling me now that 2 hours, 2 hours is not enough for you?
Sir, ṣé mo tó bá yẹ pé ẹ ti sọ fún mi látàná ni, I would have had enough time.
Okay.
Ẹ mọ̀, considering pé ẹ ti mọ̀ ń pa report látàná, sir. So I was just saying, tó bá yẹ pé ẹ sọ fún mi látàná ni, I have enough time to.
Idiot! Stop it! You obnoxious, repulsive, illiterate woman!
Sir.
Now, take this. You have only just 1 hour to get this report done.
1 hour?
1 hour! Oh, let me check my time. Listen, you have only just 30 minutes.
30 minutes?
30 minutes!
Oh, okay, sir.
Now get out. Get out!
Okay, sir.
Idiot! I'm sorry, sorry, sorry all the time.
Ìkan nínú àwọn numerous violent behavior Mr. Marcus ni ẹ o. Just one out of many. Yes.
Jọ, ṣé nǹkan tó wá rò nìyẹn tó ṣe wò pé kò jí wọn gbé?
Ah ah. Ẹ gbà mí. Jíta ni gbé. Kí ni reason tí mo fẹ́ fi kidnap Mr. Marcus? Please, I'm not liking this anymore. Ah ah.
Maybe to punish him for what he has done to you in the past.
Ẹ feel pé tí mo bá kidnap Mr. Marcus, mi ò ti ní béèrè ransom by now.
And what if you don't need the ransom?
Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
And ó lè má need ransom now. Maybe you just want to punish him.
Please, please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I didn't do it. Mi ò kidnap Mr. Marcus. And I can't. Kí lè tẹ́ fi máa sọ irú ọ̀rọ̀ báyẹn? Ah ah.
Okay, just take it easy.
Ah.
Take it easy. Take it easy.
Wọ́n tẹ́ ṣe máa rò pé mo lè ṣe irú nǹkan báyẹn.
Just take it easy, okay? Take it easy. You might just have to answer more questions. Torí tá bá tún ní ìbéèrè and estate àti wá sọ́dọ̀ ẹ̀.
Ẹ gbà mí o, answer more questions bíi ti báwo? A ní mi ò lè kidnap Mr. Marcus. Nǹkan tí mo mọ̀ ni mo ti sọ fún yín yẹn. Please, ẹ má kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí mi lọ́wọ́.
Thank you.
Ha! Ẹ wá gbà mí, ṣé ẹnu mi ò ti kó bára mi báyìí? Eh? Tó wá di more questions another day. Kí ni gbogbo eléyìí báyìí? Why would I even try to kidnap Mr. Marcus? Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà deserve. Hey, wọ́n àwọn ọlọ́pàá wo leléyìí báyìí?
Mo máa ti wọ wàhálà báyìí. Kidnap Mr. Marcus bíi ti báwo? Ah.
Mi ò lérò wípé kidnap lè. I mean, what's a kidnap without a ransom? And for the fact pé kò ever see anybody to mention ẹ̀ wípé psychopath ni Mr. Marcus, ó ṣì ń bother mi. Tí kì bá ṣọmọ secretary tó mention ẹ̀, ànímọ̀ kankan.
Well, from my own observation, gbogbo wọn lè máa mọ̀. But má jẹ́ ká gbàgbé wípé lady yẹn sọ wípé human psychology ló ń study. Òun ló jẹ́ kó mọ̀ pé psychopath ni Mr. Marcus.
Mi ò believe. You see, èmi feel pé ó yẹ ká ti rẹ́ nìkan at least kó tiẹ̀ sọ fún wa pé ó nírú wà báyìí lọ́wọ́. Bóyá tó bá sọ fún wa, ìyẹn gan àti help wa nínú gbogbo investigation tá a ṣe láti jọ yìí. Not even the wife who happens to be the closest person to him, not the friend. Ah.
Anyway, tí ò bá ti sí clue tó fi ìdí ẹ̀ múlẹ̀ pé any of them is a suspect, my own observation now is gbogbo wọn pátá láìkú èèyàn kan, they are all suspect.
You are right. Everybody is a suspect. The wife, even the friend.
I don't mean the wife, the friend. I mean every one of them.
Psychopath.
Yes.
Ọkọ mi ò kí ń ṣe psychopath.
Really? Anyway, nǹkan tí secretary wọn sọ fún wa nìyẹn.
Bóyá ó ní ẹ̀ṣẹ̀ kan tó ti ṣe Marcus tí Marcus ṣe bẹ́ẹ̀ yẹn wùwà sí.
Ó ní kì í ṣàkọ́kọ́, kì í ṣe ẹ̀kejì, ó ní àwọn ìgbà ló máa ń ṣe.
That's a lie. Ah, Marcus is gentle, very caring. He's never a psychopath.
Are you sure?
Wait, why is this conversation coming up? Àti pé kí leléyìí ní ṣe pẹ̀lú pé kẹ́ bá mi wá ọkọ mi? All I want is ẹ bá mi wá ọkọ mi rí. Please.
Sí wàhálà.
Yeah, to be honest, so funny.
Well,
But mi ò believe pé man yẹn lè ṣe bẹ́ẹ̀.
Well, èmi ò, I just feel like èèyàn lèèyàn máa máa jẹ́. But that's by the way. Wọ́n ní àjò ò lè dùn títí kó nílé má relé.
Yeah, wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ó dà pé báwọn Yorùbá ṣe máa ń pa òwe yẹn nìyẹn. Because you know me, I'm not Yorùbá. Just kidding. Nǹkan tí mò ń try láti sọ ni pé time ti tó fún wa láti máa lọlé because I think we should be on our way home now.
Àbọ̀ Fọlá, ẹ tí ì pẹ́ ń bí báyìí náà. Kò tí ì pẹ́ tẹ́ débi, at least ẹ mi ẹ tí ì pẹ́ ń bí báyìí rárá.
What do you mean, ìgbà wo la dé? Ṣé mo time tá ti wà ń bí? As a matter of fact, wọ́n ti ń signal sí mi tipẹ́ pé kí n jẹ́ ká máa lọ, kí n jẹ́ ká máa lọ, but mi ò fẹ́ cut ọ̀rọ̀ tá à ń sọ because I feel like our conversation was important. And ìgbà tá a dẹ̀ ti through pẹ̀lú conversation wa, so there is nothing more to talk about. So I think it's.
Fọlárin. You came here to have a chat with me and for us to have fun, isn't it?
I came here to have a chat with you. So I think it's high time we left. And you get so I just feel we need to be on our way home.
Okay, nǹkan tó ń sọ fún mi nísìnyí ni wípé àbúrò wa ti ń sọ fún mi pé káwọn máa lọ.
No, kò ń ṣe pé òun ló sọ pé ká máa lọ, but a ti wà ń bí ṣe díẹ̀ now. So kò ń ṣe pé kìíní, we can't just be here now. Okay, gbogbo nǹkan tá à ń sọ, we are done with our conversation, just like I said. So àwọn nǹkan tó wà important láti discuss it. Yeah, it may seem as though, oh, we came here to have fun, chit chat, but we came here for something important, and we are done having that conversation.
Ìwọ náà wo weather, ilẹ̀ ti ṣú.
Fọlá. Fọlá.
Marcus.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ kápẹ̀rẹ̀, afẹ́fẹ́ ló ń bá lọ. So the bottom line is that you want to leave me here and go.
No.
Because ìyàwó, I mean girlfriend di àbúrò wa ti ń sọ pé ká máa lọ.
No, not like I want to or we want to leave you here and go, but I just feel like we need to go. Mm? So let's be on our way home now.
Chill, chill, chill. Need to calm down. We have a lot now. Gbogbo nǹkan tá a need láti sọ àti.
Well, ó ti rí wọ́n tún ti ń signal mi.
Kí ló, what happened? Kí ló ṣẹlẹ̀? Ẹ tí ì pẹ́ ń bí báyìí now.
Uncle, kì í má para time. Time náà ti lọ. In fact, baby mi kan ló ní ló signal mi pé ó ti tó time kò máa lọ. Èmi kàn fún yín láàyè ni o, kàn fún yín láàyè pé kẹ́ máa sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ náà ni. But time ti lọ, ká má parọ́ náà. Àbí?
Okay. Nǹkan tí àbúrò wa ń try láti sọ fún mi nísìnyí ni wípé girlfriend òun ti ń complain wípé káwọn máa lọ. So ìyẹn ni wọ́n fi mọ́wọ́ tó fi wá sọ wípé ẹ ti fẹ́ máa lọ.
No. No, it's not like bí a pé girlfriend then complain. Ah, àti wọn bí ti pẹ́ now, so and she's feel like
No, basically, no.
Uncle, ẹ má bínú, ẹ jọ̀ọ́. A ti pé already. We are sorry.
Okay. Ẹ̀mí ni wípé obìnrin ló ń là lẹ́yìn lọ́wọ́.
What do you mean obìnrin là lé wa lọ́wọ́? Ṣé kò tí tó time fún wa láti máa lọ ni? She's just trying to say that.
Nǹkan tí ò ń sọ fún mi nísìnyí ni wípé ó fẹ́ máa lọ nítorí girlfriend àbúrò wa ti sọ pé káwọn máa lọ.
No, that's not the point. The point is time to already lọ tẹ́lẹ̀, and just like I said before, so it's not like pé bóyá pé àwọn náà ń sọ pé ká máa lọ bọ̀, time kan ti lọ náà, then àwọn ọmọ ọlọ́mọ lélẹ̀, àwọn kan wà bẹ́ẹ̀ látàárọ̀.
Kí ló tó ń defend àwọn ọmọ ìjà kan ọmọ ìsọ̀rọ̀?
Uncle, ẹ má bínú, ẹ calm down. Like, Ẹ calm down now.
Àbí wèrè lélẹ́yìí? Sit down there!
Uncle, ẹ calm down, kí ló ń ṣe yín? What's wrong with you? Ẹ farabalẹ̀, kàn fẹ́ fún kí ló dé? Baby mi màlẹ̀ ń bá sọ̀rọ̀. You calm down.
Marcus,
Kí ló ṣe yín gan? Ẹ dẹ̀ ń sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀. Ẹ̀gbọ́n, I don't mean to disrespect you, but ẹ má take it easy now. Ẹ ṣe bá go lẹ́wọ̀, ẹ rí pé time ti lọ ní, kí ló ń ṣe yín? I take it easy and you don't talk to ladies like that.
I know. Kí ló ń ṣe now? Are you okay? Are you okay?
No, má bá, no, filẹ̀. Ìgbà wo ni Àánú dàgbà tó ti ń confront mi, bá mi sọ̀rọ̀? Tó ti ń ṣọ̀nù mi.
Mi láti disrespect ẹ, má bínú, but then come and calm down, come and take things easy. Time ti lọ I'm sorry, ẹ má bínú.
I know, are you okay? No, are you alright?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ ní sùúrù now.
Marcus, wo, má bínú jàre. I think that's nǹkan tó ń try láti sọ kọ́ nǹkan tó kàn try láti sọ nípa pé time ti lọ and all of that. And couple the fact that pé òun àti girlfriend ẹ̀, ó mọ̀ òun yẹn máa fẹ́ lọ sí ilé ọ̀dọ̀ tiwọn. So I think that's what he was trying. But ó mọ̀ pé wọ́n kàn sí pé pẹ̀lẹ́ lákòó lábọ̀, maybe he just.
Fọlárìn, Fọlárìn, jẹ́ ń bá ọmọ ìwí. Ok, ẹ ti ẹ ń jẹ́ kóbìnrin máa decide fún yín pé ok, àwọn ti fẹ́ máa lọ, ok, òun ti fẹ́ máa lọ, so ìwọ náà wá ń follow. Mo dẹ̀ tún tẹ̀ láti bá idiot àánú ara ìwú náà wí náà, òun confront mi.
Ẹ take it easy, ẹ kí lè wá fẹ́ ṣe, kí ló ń ṣe yín? Ẹ take it easy jàre, kẹ́ calm down, ẹ kàn fẹ́ fún ẹ kàn pariwo, ẹ ń pariwo, ẹ calm down. Life ò rí bẹ́ẹ̀ ń take it báyìí, you calm down.
Marcus, truly you need to be calm.
Kí n calm down.
Ẹ calm down jàre, kí ló ń ṣe yín? Ẹ kí ni?
Calm You think you have the.
Kí ló ń ṣe yín? Kí ni?
Are you talking to me?
Ah! Like what? What kí ló ṣẹlẹ̀? Like, what's all this? What? Yeah! Yeah! Ah! Yeah! What's all this now?
Well, maybe Lina is right. Because me, I don't know how to put a name to these things. Because èmi ò fi bẹ́ẹ̀ kàwé. Ṣùgbọ́n mo kàn mọ̀ pé Marcus máa ń hu àwọn ìwà kan nígbà míì.
Okay.
Nǹkan tí mo kàn mọ̀ ni pé Marcus ó wà temperamental, inú tètè máa ń bí. So tó bá dẹ̀ ti ń bínú báyìí, ó máa ń ṣe bí wèrè ni. And èmi àti ẹ̀ gan-an, a máa ń jà most of the time. But ó kàn ṣe pé tá a bá ti jà, a tètè máa ń parí ẹ̀ because we are friends.
Really?
Yes.
Even to the wife?
I think so. But ṣé ẹ mọ̀ pé ọkùnrin lèmi?
Ìgbà míì tó bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, so èmi máa ń ignore àwọn ìwà tó bá hù ní tàbí nǹkan tó bá ṣe. Ẹ dúró o. Ṣé nǹkan tẹ́ ń sọ yìí, ṣé ó ní í ṣe pẹ̀lú disappearance Marcus ni?
Ah, at all. Kò ní í ṣe pẹ̀lú ẹ̀ rárá. Àmọ́ yẹn, má worry, àwa máa continue pẹ̀lú iṣẹ́ wa.
Okay. All right. Thank you so much. Ẹ ṣé gan, thank you.
Ẹ̀yin gangan lẹ ṣe jù. Thanks so much for your time.
Okay, yeah, thank you.
Ayò tán wá bẹ́kúnbẹ́kún.
All right.
Asọ̀rọ̀ àwàdélégbò tó ń jẹ ṣinṣin. Asọ̀rọ̀ àwàdì kòkò tó ń ṣeṣu. Odò àgúnyán, ariwo wa tayọ. Àrínú
Confirmed psychopath. Ìyàwó tó yẹ kó mọ kúlẹ̀kúlẹ̀, ó sì sọ fún wa even till now pé èèyàn jẹ́jẹ́ lọkọ mi, èèyàn jẹ́jẹ́ lọkọ òun.
Should I tell you something? Ìyàwó yẹn, she knew something.
Okay. Ká máa wò bọ̀.
Ọwọ́ Elédùà nìkan ló ń bẹ.
You disgust me.
Ròde
Kí ló dé tí ẹ di báyìí náà?
Ojú lè rí, ẹnìkan kì í rínú. Torí náà láyé kì í dáyé. Olùmọ̀ràn ọkàn ọ̀kan lọ́lọ́run. Àrínúróde máa.
Kí ló dé tí ẹ di báyìí? Mo ń fún ẹ ní instruction. O pay attention. Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tí n bá sọ fún ẹ pé kó má máa ṣe, òun ló máa ń ṣe? Ó sọra ẹ di tẹ̀tẹ̀. Gbogbo ibi tí mo ní kó má tẹ̀, òun ló ń tẹ̀. Ó sọra ẹ dọba láàfin mi tó dẹ̀ mọ̀ wípé ọba méjì kò kí ń jẹ láàfin kan ṣoṣo. Now listen. Ìjọ́kíjọ́ tí mo bá tún gbà ẹ́ lámọ̀ràn, tí mo instruct ẹ wípé kó o má ṣe nǹkan kan, tó o padà tó lọ ṣe. Ah! Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run á polówó fún ẹ o. Wàá gbèkuru jẹ lọ́wọ́ ẹ bọ́ra o.
Ìfẹ́dàpọ̀, kí ló ṣe ẹ́?
Marcus.
Marcus.
Marcus yìí tún ni. Marcus tún ni. Ṣé bọ́bọ́ ìfẹ́ pa ẹ́ ni? Ẹ ṣó fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ ni? Ah! Èmi kò mọ̀ o. Mo mọ̀ pé lọ́jọ́ kan ṣá, ó máa ṣe léyìí tí ò ní ṣe mí mọ̀.
Ìfẹ́.
Madam, kí lẹ ló ṣẹlẹ̀ gangan?
Accident ni, sir.
Accident? Irú accident wo wá nìyẹn?
Domestic accident náà ni.
Domestic accident. Because a ṣe test lórí madam, okay, and I discover wípé wọ́n lóyún. But now, as you speak, she's no longer pregnant. She lost the baby.
What?
Yes.
How? Doctor, báwo ló ṣe ṣẹlẹ̀?
I don't know. But then we added to the test a ṣe, a tún ṣe several scans. A dẹ̀ rí pé wọ́n ti ní intestinal injury tó ti lead sí uterine rupture àti bleeding.
What?
Yes, and it's very severe. And to save her, I'm afraid we have no choice than to evacuate the womb.
Doctor. Ha.
Yeah. That's why I was surprised ìgbà tẹ́ sọ wípé domestic accident ni, because I mean, I'm baffled pé irú domestic accident wo ló lè fa irú severe pains wọ̀nyí àti consequences.
Tọ́ ni o.
It's very painful. But then, well, I'll be in my office. So tí ẹ bá ṣe tán pẹ̀lú wọn, ẹ try kẹ́ rí mi ní office. All right.
Ìmọ̀lùkùtù pẹ́bẹ́. Ó wá pọ̀mọ́ ẹsẹ̀ wá ń yọ.
Mo sọ tí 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 tí. Òun ló délé yẹn sìn.
Tọ́ ni.
Ó ti jí. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ah, ṣé kò yẹ kọ́kọ́ ẹ ti wá wọ ẹ̀bí látàná? Ṣé kò yẹ kó ti wá wọ ẹ̀? Ẹ́ ṣé ọkọ nìyẹn àbí nǹkan mi? Ṣé ọkọ nìyẹn ṣá?
Kò sí around.
Ó pọ̀mọ́ ẹsẹ̀.
Kò sí around. Níbo ló lọ o?
Ayò tán wá
Ó lọ fún business meeting.
Ó ṣe ẹ báyìí. Ó sọ ẹ́ dà láàbò ara báyìí. Òun wá lọ sí business meeting. Tí ó bá ṣe pọ́n lọ́ngàn kú sùúrù, ṣé ó yẹ kó lè dé business meeting yẹn ṣá? Ẹ́ ṣé ó yẹ kó lè débẹ̀ láyọ̀ àtàláfíà? Mo dẹ̀ kékéké, mo yán yán yán, mo sọ fún ẹ títí. Wo, ọ̀rọ̀ ikú kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ọ̀rọ̀ ikú kọ́, má ṣe rẹ léṣe o. Farabalẹ̀, ó ti tó, pẹ̀lẹ́. Please don't cry anymore.
Bí kò bá ṣọba mi lọ́rùn.
Tí o ní dẹ̀ má sunkún.
Ó mọ ohun gbogbo, gbogbo òkun tó ṣú, ọwọ́ Elédùà nìkan ló ń bẹ. Mo lárí inú ròde kan ò sí. Ojú la lè rí, ẹnìkan kì í rínú.
Ìfẹ́, why are you still in this marriage?
Torí náà láyé.
Wà mí, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ibo ni mo fẹ́ lọ? Ìwọ náà ṣàmọ̀ pé olóore mi ni Marcus jẹ́. Ok, tí n bá decide pé mo fẹ́ lọ ńsìn, bó ni mo ti fẹ́ rí owó tí mo fẹ́ fi treat ìyá mi tó ti sick for the past 5 years?
So, nítorí ẹ̀ ló ṣe fẹ́ kú sínú marriage yìí?
Sí, ó wù mí kémi náà lọ, but to where? Kò síbi tí mo fẹ́ lọ.
Ah, ẹ máa káàbọ̀, ẹ kó rìn. Mike Tyson of our time. Ṣọ́kọ̀ òjèpo o.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀? Ṣó sọ fún ẹ? Ṣó sọ fún? Ṣó sọ fún result gbogbo rògbòdìyàn wàhálà tó dá sílẹ̀? Ṣó sọ fún ẹ?
What are you talking about? And Wamiri, when is you want to talk to me, be mindful of your language.
Oh, please! Ní kí ni? Ìwọ àtàwọn ta ni? Ah, kò sí kankan tó máa lè ṣe fẹ́mi. Wo ojú mi dáadáa, ṣé mo jọ ìyàwó ẹ ni? I am not your wife. Kò sí kankan tí màá bá lákùbà bẹ́ẹ̀ tó lè ṣe fún mi. Ah! Ṣé èèyàn ọ̀dẹ ni wọ ìṣá? No, ṣé àwọn èèyàn ló bí ìwọ ìṣá? Mo sọ pé kò kí ṣe èèyàn ló bí o. Kò gbọ́dọ̀ jẹ́ èèyàn ló bí ẹ. No, a jẹ́ pé ẹranko kan, bóyá bí ajá àti èèyàn kan no copulate tó fi bí ẹ. Crossbreed ni ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tàbí kó jẹ́ pé bí buffalo àti èèyàn ló bí ìwọ kìíní ẹranko burúkú jàtijàti. Wá mi rí. Kí ni? Don't wá mi rí mi. Do not wá mi rí mi. Jẹ́ kí n bá ilé ẹ alẹ́ tí lápá ìsọ̀rọ̀. Elétí kú, jẹ́ kí n bá sọ̀rọ̀. Ìwọ na ìyàwó ẹ, àbí? Ó na ìyàwó ẹ títí tó yún fi jábọ́ lára ẹ. Ẹ títí tí ilé ọmọ ẹ tó fi bàjẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ha! Hey!
Wamiri, this is none of your business.
It is my business. Ṣé o gbọ́ mi? It is my business. So how do you feel now o? Olórí oko bámbam. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá fẹ́ fún. Ṣé kó gbé trophy wá? Ẹlẹ́sìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Wamiri, this is my family. Mi ò mọ nǹkan tó jẹ́ problem tiwọ pẹ̀lú family.
This is my family too. Torí ẹ tó ń wọ̀ tó jókòó yìí, ọ̀rẹ́ tèmi ni, ọ̀rẹ́ mi dẹ̀ ni, ẹbí mi ni. So this is my business.
And she is my wife. I got married to her. Mo sanwó òbí ẹ̀. Àwọn òbí ẹ̀ fà lé mi lọ́wọ́. Nǹkan tó bá dẹ̀ wù mí mo lè fi ṣe.
Ẹ máa pẹ̀lẹ́, ẹ kú oríire, ẹ wá gbafẹ́ yín, ẹ jọ̀tọ̀ lórí trophy o, kọ́ bá mi fún bàbá yìí. Jọ̀tọ̀ yọ tó wà lẹ́yìn mi, jẹ́ kí n bá ilé ìdásídàtì, jẹ́ kí n bá sọ̀rọ̀. Ṣé ìgbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ? Ìwọ náà gbọ́dọ̀ wèrè, gbọ́dọ̀ àpọ̀dà tó sọ lẹ́nu. Sọ torí pé wọ́n fún ẹ sìn, torí pé o fẹ́ ní ṣùlọ́kà, òun ni pé kò pa àbí kúkú pa kò jẹ́, kúkú pa jẹ́, ìwọ ẹranko lásán lásán yìí. Ẹ kúkú pa á pa yányán, kò fò kó ránṣẹ́ sílé. Ìwọ aláìní ròrí èèyàn burúkú jàtijàti yìí. Àtiwọ́ náà ẹ tí ó torí Ọlọ́run, ṣé wọ́n kọ ìyà gẹ́gẹ́ bí medication for hospital ni? Ṣé wọ́n fún mi ìyàgbọ́ ẹ ni? Ẹ èyàn ń ṣí ẹ báṣubàṣu, ó ń ṣí ẹ bí ọṣẹ ṣe ń ṣojú yìí, ó dẹ̀ jókòó ṣì sínú ilé burúkú yìí náà, inú ilé tó yẹ pé èṣù ń gbé bẹ̀, ó dẹ̀ jókòó síbẹ̀. Ẹ níwọ̀n tí mo expect pé bó bá ṣe dénú ilé báyìí, wàá gbọ́ gbogbo ẹrù ẹ pẹ́pẹ́pẹ́, wàá wá mú eré tètè, wàá jẹ́ kí ẹsẹ̀ kó máa pọ̀ ìpàkọ́ ẹ, wàá máa sá lọ. Ó wá jókòó ṣì síbí báyìí, ó ń ṣe stop.
Why are you doing this?
Tí kì í bá ṣe wípé mi ì fẹ́ lókun èèyàn lọ́rùn ni, mo mọ nǹkan tí mo lè ṣe fún ẹ.
Ah, ṣé ń gbé lórí burúkú? Kí ló fẹ́ ṣe fún mi?
Oh.
No, kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi? Wọn bí bẹ́ẹ̀ ta lẹ́ẹ̀rẹ́. Kí ló fẹ́ ṣe fún mi?
Wá mi rí, wàá fẹ̀jẹ̀ wẹ̀. Now, tell your friend to get out of my house.
Ẹ gbọ́, ń gbọ́, ẹ kẹ́mi jáde kúrò lẹ́yìn.
Get out! I'm still the head of this family.
You are the head of your own family, not mine. Mo máa lọ, ṣùgbọ́n mi ò lọ fún ẹ o. Ah, mi ò lọ fún ẹ díẹ̀, mo ń lọ nítorí ọ̀rẹ́ mi ni. Ṣé wàá rí, tó bá wá ń bọ́ síta báyìí, kó máa wo ìpàkọ́ ẹ̀. Ẹ́ má bọ́ sí gbòòrò o, torí tó bá bọ́ sí gbòòrò, màá ní kó swẹ́dà ṣọ̀mú. Tá nù ẹ láti inú ilé ẹ, kó máa nù ẹ lọ síbi tó bá lọ. Tó bá nù ẹ láti bẹ̀, kó máa nù ẹ padà sínú ilé ẹ. Torí àìṣèjọba rẹ ni o. Mo máa tẹ̀lé ẹ báyìí, mo máa sìn ẹ́ bí ogun ayé ni. Wọ́n èmi àti ẹ ìkan tájọ máa múlẹ̀, mo máa fojú ẹ̀rí máa bónú ayé yìí. Àìṣèjọba rẹ ni o. Mi ò lọ fún ẹ o. Ìwọ kiri burúkú jàtìjàtì, ìwọ kò sí wàhálà.
Ṣèbó rẹ̀gbìn tó kó ràn mí? Ṣèbí orí bóníranu yẹn ṣe ń wọnú sí mi lára? Ṣáwọn tó fẹ́ máa bá rìn nìyẹn? Eléyìí tí ò mọ bó ṣe máa bọ́kọ rẹ̀ sọ̀rọ̀. Ó dẹ̀ mọ́. Ajíwodò làwọn yẹn o, tó ń wẹ̀ ní kura. By the time I'm done with you, you will be left alone.
Wàmí ti pa mí. Wàmí ti pa mí. He's gonna kill me. He's gonna kill me. He's gonna kill me. No, he's going to kill me. He's going to kill me. He's going to kill me.
Ṣọ́rọ̀ ló ń sọ jáde lẹ́nu ṣá. Oyún bàjẹ́ mọ́ ẹ nínú, ò sọ. Jọ, kí ló dé tó o ṣe lóyún tó o sọ fún mi wípé o ti lóyún? At least tó bá jẹ́ pé o ti sọ fún mi wípé oyún wà nù ẹni, mo mọ bí mo ṣe máa nù ẹ́. Mo mọ other part of the body tí mo ti máa lù ẹ́ tí ò ní affect ọmọ wa.
Mi ò mọ̀ wípé mo lóyún.
O mọ̀ wípé o lóyún. Àló daft. Ó sọ̀dọ̀ ó gọ̀. Èèyàn ṣe máa lóyún tí ò ní mọ̀ pé òun lóyún?
Mi ò mọ̀ wípé mo lóyún. Fine. I've been feeling feverish for the past few weeks. Mo rò wípé malaria ni. Ìgbà tí mo rí wípé mo ṣì rí monthly flow mi ní last month, kò tiẹ̀ jẹ́ kí n rò pé bóyá oyún ni.
Ọ̀dẹ̀ ni ẹ́. Ọ̀dẹ̀ paraku ni ẹ́. You should be ashamed of yourself. Ó yẹ kójú máa gbà ẹ́ tí báyìí ni. Obìnrin tó báyìí, orí gọlọtọ̀ gọlọtọ̀ tó báyìí, ó dẹ̀ lóyún, ó mọ̀ wípé ó lóyún. Àìfẹ́ òpònú.
Marcus, ṣé nǹkan tó yẹ kó máa sọ lélẹ̀?
Kí ló yẹ kí n máa sọ?
We just lost our baby. And bí mo ṣe wà yìí, mi ò ní womb mọ́. And this is all you have to say?
No. Whose fault? No, ẹbí ta ni? I'm done. Done. Having a dumb ass questions. And má fi ẹkún ìgbére da ọrùn mi láàmú tó bá fẹ́ rí wàhálà.
Ibi táyé lúgọ sí, ibi táyé lúgọ sí, ibi Ayé lúgọ sí o. Ó kọjá òye wa.
I'm sorry. I'm sorry. I'm sorry.
Sorry, you say. O rò wípé sorry lè rọ nǹkan tó wà nílẹ̀ yìí?
Ife, I know I've done some unspeakable things to you. But please, find a place in your heart and forgive me. Please, I'm sorry. Please, please.
Sorry. But why?
Why what?
Why are you a psychopath?
Hey. Ìwọ ọmọkùnrin yìí, gbàdógbàdó àgbowó àgbàdo lọ́wọ́ ẹ lálẹ́ yìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, olórí burúkú.
Mo dé máa ní sùúrù torí Ọlọ́run. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ní látàárọ̀ tí mo ti lọ? Ó tẹ̀ kí mi pé káàbọ̀ àbí kò fún mi lómi mu. Ọ̀rọ̀ àjíjẹ àti mímú náà ni mo bá lọ látàárọ̀.
Omi tó obìnrin yẹn ló máa pa ẹ́. Ah, ah, Àdìsá, ò ń ṣí èrè ní. Kẹ́mi bomi fún ẹ pé ẹ ò tiẹ̀ mọ ibi tí mo lọ, kí n bomi fún ẹ. Wá, ọmọ ẹni tó ń bá sọ̀rọ̀ ni. Èmi máa mú wa wájú ẹ. Ó lọ bẹ́ẹ̀ mí ìyá aláró látàárọ̀. Ó lọ bí ọlọ bí olórí burúkú tó ṣe máa ń rìnrìn wèrè kiri. Kò ṣe pé fóúnjẹ lẹ̀ sínú ilé ìkó tó lọ o. Kí n bugi jẹ kó tó dé. Àbí kí n máa lọ ṣe wàhálà fúnra mi kọ́ ni. Iṣẹ́ tó máa pa ẹ́ ló ń ṣe. Iṣẹ́ yẹn ìdí ẹ̀ báyìí ló máa kú sí, ọmọ àfòkú ẹ̀ ránṣẹ́ sílé wá bá mi ni. Ó ní sóríire Àdìsá. Àdìsá ò ní sóríire. Eré ló pé. Àdìsá, tí ẹ̀ dúró ná, tó bá ń pe àwọn ọkọ alálùbáríkà, tó nígbà àwọn ọkọ gidi, wọnú àdáhùn. Wá ṣọ́kọ́ ní àbọ̀kọ́. Tó bá tiẹ̀ jọ kọ́, wọ́n á máa fi ẹ́ kọbẹ̀, wọ́n á máa fi ẹ́ roko, wá tiẹ̀ wúlò fún nǹkan kan. Kò ń ṣe orí burúkú tó ń bá kiri. Olóòlóyè àgbà tó lọ, kí ló wá ṣẹlẹ̀ o? Oúnjẹ tó gbé wálé dà tí máa jẹ? Gbé oúnjẹ tó gbé wálé fún mi. Jọ, oúnjẹ wo ló rà dé? Sọ fún mi, ṣé oúnjẹ tó rà dé nílé? Ẹ wo lórí burúkú ọkùnrin. Ẹ wo lórí burúkú. Ẹ wo lórí burúkú. Oúnjẹ aṣọṣẹ́ olórí burúkú wo ló rà? Eléyìí máa jẹ́ aṣọṣẹ́ tó máa ṣe kó máa ṣiṣẹ́ kú ni o. Bó ṣe wà, ó máa ṣiṣẹ́ kú ni, olórí burúkú ni ẹ. Olórí burúkú ni, ó máa ṣiṣẹ́ kú ni. Kì í ṣe sùúrù pé kí ni? Kí ló ṣe ẹ́? Kí ló ń gbọ́ ẹ lójú? Ọmọ wà bí ọmọ tó ti mọ̀ ẹ́, kò ti mọ̀ pé olórí burúkú ni ẹ́ ni. Kò ti mọ̀ pé bàbá bàbá ni ẹ́, bàbá olórí burúkú. Ẹ kò dá fún ta ni, kò dá fún ta ni olórí burúkú. Mo ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀. Mo ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀. Ah, ta ló ṣe fún ẹ? Ó ti gbàgbé tó wà wájú ẹ. Kí ló dé? Mo gbá ilé tí màá yọ ká máa tí ká bojú ojú ẹ ní kò ní ríran ọmọ, ò ní sóríire bó ṣe wà. Ó mọ̀ ká tó ṣẹlẹ̀ báyìí. Ó mọ̀ pé ara mi ti ń gbóná. Tó bá dẹ̀ ti gbóná, màá lù ẹ́ lálùbami, ò ní sùn. Tí máa ṣe ń wọ́n mi sí ẹ láàrin, máa lù ẹ́. Bí mo ṣe máa jẹun ó dọwọ́ ẹ ní kíákíá. Tí bá fi lè wọnú ilé ẹ tí mo bọ́ta tí mo bóúnjẹ. Ah! Àdìsá, iná ti jó ẹ nìyẹn. Má ṣe bá ṣe bí ta ní ṣe tó. Olórí burúkú ọkùnrin. Máa jẹ, máa jẹ kíákíá. Tàgìdì jọ olórí burúkú. Wáyé tí bá padà bọ́ síta tí mo tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó ṣe pé o ti fẹnu fẹ́ lọ, ikú máa pa ẹ́. Lórí burúkú, ó máa tún dà lálẹ́ yìí.
No, má worry. Everything will be fine. Máa wá nǹkan tó máa jẹ ṣùgbọ́n.
Yes, sir.
Ìyàwó, wọnú yàrá lọ. Ìwọ ẹlẹ́dàá mi, má má ṣe tèmi níyà. Mo gbìyànjú, Ìgbìyànjú mi ládé Ọlọ́run.
It's the family I was raised in. My mother was nothing but a bully who bullied my father to the point that the man lost his memory. Àtìgbà yẹn ni mo ti wá ṣèpinnu wípé ikú tó pa aládìyẹ bàbá mi kò ní padà wá pélé ewúrẹ́ tọ̀dọ̀ mi náà. Àtìgbà yẹn ni mo ti wá ṣèpinnu wípé kò sí obìnrin kankan tó máa ní àǹfààní nínú life mi. Kò sí bó ti ṣe rí nǹkan rí kí n nífẹ̀ẹ́ tó àbí kó wà important sí nínú life mi, wọn ò ní ní àǹfààní láti ní ọ̀rọ̀ nínú ayé mi. My father had the opportunity to stand and fight for his right, but he chose not to. Ibẹ̀ ni mo ti yarí. Mo ti ṣèpinnu mi. Ìfẹ́, please. Please, I'm sorry.
Ó fọkàn tán ni o.
Yes, ta ni ẹ? Mo ń bọ̀. Ah, ẹ pẹ̀lẹ́ sà.
Ìmọ̀lùkùtù pẹ́bẹ́.
Very active.
Àṣé máa fẹyín ṣe ni.
Mr. Abe, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yeah, Ìfẹ́ ńkọ́?
Ìfẹ́ wọ́n ń bọ̀ àbánúlé.
Okay.
Very active now. Very, very active.
Ẹ bó eré kò tẹ mọ́ ọlọ́pàá, àwọn tó bá ti gba brigade tán ti gba join ọlọ́pàá báyìí ó bẹ́ẹ̀.
Ìfẹ́. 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 Ah, Ìfẹ́. But gateman wọ́n sọ pé ó wà lé náà.
Yeah, of course, ó lè wà ní ojú.
Tí kò wá. Ìfẹ́. Ẹ jẹ́ kí n pe nọ́mbà ẹ̀ wọ̀n.
Odò àgúnyán, ariwo wa tayọ. Àrínú ròde kan ò sí. Torí náà láyé fi ń jáyé.
Pick call. Ló wá lè.
Olùmọ̀ràn
Ẹ mọ̀ ká ẹ jẹ́ kí n tún bí gateman wọ̀.
Okay.
Bí kò bá ṣọba mi lọ́rùn, oró ohun gbogbo, ó mọ ohun gbogbo.
Mr. Abe. Mr. Abe.
Yes, sir.
Mr. Abe.
Yes sir, èmi ni sir. Ẹ pẹ̀lẹ́ sir.
Mo ti wo gbogbo inú ilé, mi ò rí Ìfẹ́ nínú ilé.
Ẹ rí wọn kẹ?
Mi ò rí.
Inú ilé náà máa wà. Àtàná ń lèmi àti wọn náà ti ra last. Mo dẹ̀ sure pé inú ilé náà, because wọn ti jáde látànà tá ti ra yẹn, wọn ti jáde kó nu company, so mo sure pé inú ilé, it should be in the house.
Ẹ sure?
Ah, mo sure. The only thing tí mo ń ṣe ń bí náà, as the chief security officer of the house, my own is the safety of life and properties tó wà níbí báyìí. So tó bá máa jáde, ọ̀gá máa dágbére fún mi. Then látìgbà tí mo ti ń ṣiṣẹ́ ń bí, màdámù pé àti ẹ̀ ń stroke kò gbé mọ́tò wọn stroke yìí, so mọ́tò yìí gan sọ fún lánàá pé à kí n bá wọn fọ pé àwọn fẹ́ jáde ni mo fọ everything, so gbọ́dọ̀ ìwọlé àríra up till now.
But mo ń pè kò dá mi lóhùn.
Wọ́n lè lọ gbé bí wọ́n kọ́ máa gbọ́n gbé bí wọ́n listen sí nǹkan kan, bí wọ́n gbé bí head cam sí etí ọ̀ bí kẹ́ check ẹ pé rooms náà pọ̀ nílé, ẹ check, ẹ ti wo room tọ̀dọ̀ wọn.
Ṣé òun ní pé kí n máa kọ báwo ni mo ṣe wo room tọ̀dọ̀ wọn? Do I live here? Àbí ṣíbi tí wọ́n gbé ṣe nǹkan máa wọ̀ anyhow ni? Because I don't know. Ẹ kàn sọ fún mi pé ó pé kí ni mi mo dẹ̀ ń pè yàn kò dá mi lóhùn. Even kí wọ́n gbé nǹkan sétí gan, at least mo ṣe ń pariwo látàwọn máa gbọ́ pé mo bọ̀ bọ́. Ẹ má worry ntí, let me go back to the house and check.
But that is not enough reason fún ẹ láti ṣe tó ṣe fún mi. Ó sọ mí di àfọkù ìgò tó dúró tí kanra tí kanra. Marcus, ẹranko ni ẹ́. Ó yẹ ní ọkùnrin tó yẹ kó máa wà láàrin àwọn yìí.
Pé inú ilé ló wà, but mo rẹ̀ ń pè kò pick call. You know what? Ẹ jẹ́ kí mi lọ check ẹ lókè, ó lè jẹ́ pé bóyá ó ń sùn or something. Ṣé kí tí mo sọ yẹn?
Gun. Drop the gun!
What? So, officer, what's going on here? If what's going on here? Kí ló ń ṣẹlẹ̀ bí? What's going on?
Your hands up! Your hands up!
Marcus, Marcus, if what's going on?
Gentleman, take it easy. You are under arrest. Your hands up!
Officer, are you saying she's behind all of this?
Handcuff her.
Oh, Marcus, Marcus.
Ó finú tán ni o, ó fọkàn tán ni o, ó fọjá rán pọ̀ mọ́. Ìmọ̀lùkùtù pẹ́bẹ́, ó wá pọ̀ mọ́ ẹsẹ̀ wá ń yọ. Ó finú tán ni, ó fọkàn tán ni, ó fọjá rán pọ̀mọ́ o, ó wá dè mọ̀lúkútù pẹ́bẹ́, ó pọ̀mọ́ ẹsẹ̀.